Ẹ̀hún, ẹ jọ̀ọ́, ẹ má bínú fún breaking transmission. Àmọ́ rò bí kíní internet line ó ní fault. So ibi tí mo ti dúró ni pé ẹ̀hún orílẹ̀-èdè méjì, ó bẹ̀rẹ̀ láti ìgbà tí Rebecca màmá wa bí Esau àti Jacob. Ọlọ́run sọ pé àwọn ọmọ méjì tó ti inú Rebecca jáde, Ọlọ́run sọ pé ọmọ orílẹ̀-èdè méjì tó yàtọ̀ síra wọn ni wọ́n ń ṣe ìkan náà. So wọ́n sọ ìwé mọ́ pé ńgbà tán bí Esau, he came out red, hairy all over like a garment. Ó mọ̀ pé progenitor àwọn òyìnbó. Ọlọ́run pé orílẹ̀-èdè méjì, nítorí pé àwọn orílẹ̀-èdè ti wà láyé tẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn orílẹ̀-èdè méjì, àwọn ní the last nations tọ́lọ́run create sórí ilẹ̀ ayé. Àwọn náà ní the last nations tó yẹ kó máa play, tó yẹ pé wọ́n máa gbẹ̀yìn ayé. Ìkan máa jọba, ìkan máa gba ìjọba lọ́wọ́ kan. Ìkan máa kọ́kọ́ jọba, ìkan máa gba ìjọba lọ́wọ́ kejì. Ẹni tí ìwé mímọ́ pè ní ọmọ èṣù, òun ló máa kọ́kọ́ jọba lórí èdè ayé. Ọ̀nà wo ló máa fi jọba? Ọ̀nà wípé ó máa pa èèyàn, tẹ̀jẹ̀ sílẹ̀, gbalẹ̀ òǹlẹ̀, gbanilójú, oppress gbogbo economy kó bàjẹ́ kó. Ìwé mọ́ pé nípa èso wọn lẹ máa fi mọ̀ wọ́n. Nínú ìwé mímọ́, kí ni Kéènì ṣe? Kéènì pa Abel. Irú ẹ̀mí yẹn náà ló máa wà nínú ọmọ tó jẹ́ pé ìwé mímọ́ ń pè ní ọmọ èṣù. Ní ìgbà tí Ádámù àti Éfà tí wọ́n dẹ́ṣẹ̀, Ọlọ́run sọ fún obìnrin wípé ọmọ ejò ó máa bu ọmọ obìnrin, ọmọ ó máa bu ọmọ tí obìnrin bá bí, ó máa bù jẹ lẹ́sẹ̀. Ọmọ obìnrin ní ìsìn, ó máa ṣe kí ni? Ó máa tẹ orí ejò pa. Ìjọba méjì nìyẹn tó wà lórílẹ̀‐èdè ayé, orílẹ̀‐èdè méjì, orílẹ̀‐èdè méjì. Ní ìsìn, ta ni wá ní ọmọ èṣù? Ta ni ọmọ Ọlọ́run? Ta ni ọmọ obìnrin? Màmá wa Rebecca, òun ló wá bí àwọn ọmọ méjèèjì. Ó bí Esau, ó bí Jacob. Jacob, ńgbà tí wọ́n bí, ìwé mọ́ pé wasted away. Orúkọ ẹ̀ jẹ́ Esau. He came out red, hairy all over like a garment, wasted away. Ó mì pé kò ní melanin. Nígbà tí wọ́n bí Jacob, Jacob ń tiẹ̀, ó ní kíni? Òun dàbí bàbá àtìyá, ṣùgbọ́n ìyàtọ̀ díẹ̀ tó wà lára Jacob ni pé Jacob ń tiẹ̀, Negro ni Jacob. Bàbá àtìyá jẹ́ Nilotic, nítorí pé àwọn ìran àwọn colour tó wà lórílẹ̀‐èdè ayé kí wọ́n tó bí àwọn ọmọ méjèèjì, Nilotic colour gbogbo wọn ni. So ní ìsìn, orílẹ̀‐èdè méjì tọ́lọ́run dá, orílẹ̀‐èdè tuntun méjì, orílẹ̀‐èdè òyìnbó àti orílẹ̀‐èdè Negro. Báwo ni a ṣe máa mọ orílẹ̀‐èdè tó jẹ́ èèwọ̀? Jacob ló bí ẹ̀yà 12 Israeli. Jacob, òun ló bí ẹ̀yà 12. Ní ìsìn, àwọn orílẹ̀-èdè kan ní ìsìn, wọ́n bẹ̀rẹ̀ sí persecute, wọ́n bẹ̀rẹ̀ sí pa àwọn orílẹ̀-èdè kan. Ìwé mímọ́ ti fi hàn wá láti bẹ̀rẹ̀ ìwé mímọ́ pé Cain ó pa Abel. Cain pa Abel, meaning wípé the same thing ló máa ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú sí orílẹ̀-èdè tí Ọlọ́run yàn àti orílẹ̀-èdè tí èṣù. Tá bá wò láti ọgbà ìdẹ̀ra, ẹ̀hún ejò wá, ó tan Adam àti Éfà jẹ. Adam àti Éfà, wọ́n bí ọmọ Cain and Abel. Cain ó pa Abel. Nígbà tó yá, Ọlọ́run choose Abraham. Láti àwọn ọmọ tí Abraham bí, Ọlọ́run choose Isaac. Isaac bí ọmọ méjì. Ọlọ́run pọ̀ orílẹ̀-èdè méjì. Ní ìsìn, Esau òun ni òyìnbó, ìran ẹ̀hún progenitor, bàbá tó bí gbogbo òyìnbó tó wà láyé. Jacob ni Òun ló bí ìran tí Ọlọ́run yàn, ẹ̀yà 12, ẹ̀yà 12 òun ló bí wọn. Ní ìsìn, kí wá ló ṣẹlẹ̀ nígbà tí ìran Ísọ̀ náà, gẹ́gẹ́ bí Kéènì ṣe lọ create ìjọba tiẹ̀, Ísọ̀ náà ní ìsìn ó lọ create ìjọba tiẹ̀. Jacob ní ìsìn òun ló bí ẹ̀yà 12. Jacob náà create ìjọba tiẹ̀. Àti rí pé ìjọba méjì gẹ́gẹ́ bí Cain àti Abel, the same thing ló repeat rẹ̀: Cain, Abel, Esau, Jacob. Esau ní ìsìn, Ọlọ́run ò yan Esau. Esau lọ create ìjọba tiẹ̀. Tá a bá lọ sí Book of Genesis chapter 36, a máa rí generation Esau. Nínú ẹ máa rí pé ìwé mọ́ sọ pé nínú wọn ni Duke of kinní kan ti jáde. Àwọn wo ló máa ń lo duke? Ẹ máa rí pé àwọn òyìnbó ló máa ń sábà lo duke, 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 duke ní oyè tán bá jẹ. Ìran Esau nìyẹn. So kí ló tún wá ṣẹlẹ̀ ní ìsìn? Àwọn ìran tí ń ṣe ti Cain yẹn, báwo lẹ ṣe máa mọ̀ wọ́n? Nígbà tí bàbá wa Isaac tó fẹ́ fayé sílẹ̀, ó bless Jacob, nítorí pé Jacob ó ní Ọlọ́run yàn gẹ́gẹ́ bí ọmọ májẹ̀mú. Bàbá wa Isaac sọ fún Jacob, ó bless Jacob, ó sọ pé Jacob ló máa ní ìjọba ayé. Ó sọ pé gbogbo àwọn èèyàn ló máa di ẹrú fún, ló máa tẹríba fún. Òun ló máa jẹ́ ní àkọ́kọ́ lórílẹ̀‐èdè ayé. On a normal day, Esau ní first born. Táyé àti Kẹ́hìndé ní Esau àti Jacob. Ṣùgbọ́n nítorí pé number one, Jacob ní Ọlọ́run yàn láti inú oyún, ipe òun ni ẹni tó ń yàn, òun lẹni tó máa ní agbára jù lórílẹ̀‐èdè ayé, òun ni àyànfẹ́, anointing. Ọlọ́run yan Esau. So nígbà tí àsìkò dé láti nígbà tí àsìkò tó fún bàbá wa Isaac láti fayé sílẹ̀, ó gbọ́dọ̀ gbé blessing tí Abraham transfer sí orí ẹ̀, ó gbọ́dọ̀ gbé fún ọ̀kan lára àwọn ọmọ méjèèjì, ọ̀kan lára Esau àti Jacob. So bí gbogbo kìíní yẹn ṣe play out, Esau tó jẹ́ àyànfẹ́, ó ní gbogbo blessing ìjọba ayé, blessing tí bàbá wa Isaac tó bless Esau, Jacob, ó ní blessing ìjọba ayé, òun ló máa jẹ́ ọba, ó ní gbogbo èèyàn máa tẹríba fún ìjọba Ọlọ́run. Gẹ́gẹ́ bí mo ṣe sọ pé ìjọba Ọlọ́run, Ọlọ́run ó ń establish ìjọba ẹ̀ lórílẹ̀‐èdè ayé. Nísìnyí, nígbà tí Esau rí pé blessing ti lọ sí ọ̀dọ̀ Jacob, nígbà tó lọ bá bàbá ẹ̀, tó gbé oúnjẹ lọ fún bàbá ẹ̀ Isaac, ó pé, "Bàbá mi, oúnjẹ tó sọ kí n ṣe, mo ti ṣe o, oúnjẹ yẹn nìyí." Bàbá ẹ̀ sọ pé, "Ta ni ẹni tó kọ́kọ́ wá?" Ọgbẹ́ni tó kọ́kọ́ wá yẹn, òun máa ti gbàdúrà fún, òun ti gbé gbogbo blessing ayé lé lọ́wọ́. Ọgbẹ́ ẹrú wa jẹ́ fẹ́ nìyẹn, ọgbẹ́ ẹrú wa jẹ́ fún Jacob. Esau bẹ̀rẹ̀ sí ní ké wípé, "Bàbá mi, ó ṣe jọ, just one blessing." Bàbá wa Isaac sọ pé, "Gbogbo blessing mo ti gbé lé Jacob lọ́wọ́, kò sí blessing tí mo lè fún ẹ mọ́ ẹ, kò sí blessing." Ó lọ gbogbo blessing Jacob ló ní ìjọba ayé. Nígbà tí Esau ó ṣe kí ni, ó da bàbá ẹ̀ láàmú. Bàbá wa sọ pé jẹ́ kí nǹkan tó máa ṣẹlẹ̀ ní Esau. Ọgbọ́n number one, nípa idà, nípa idà ni wàá máa fi gbé ìgbésí ayé ẹ̀, nípa idà. Báwo la ṣe fẹ́ mọ ẹni tó lo idà fi jalè gbogbo ayé nìsín? Ẹ jẹ́ ká wo nǹkan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ ká wo nǹkan tó ti ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè ayé for the past 3,000 years. Ta ló máa ń lọ káàkiri ẹ̀ tó máa ń fi idà, tó máa gba ilẹ̀ onílẹ̀, tó máa kóyàn lẹ́rú, tó máa ṣe gbogbo ẹ̀? Ẹ jẹ́ ká wo Orílẹ̀-èdè Amẹ́ríkà, àwọn indigenous people ló wà ń bẹ̀ tẹ́lẹ̀. Ṣé láwọn indigenous people yìí, bàbá kan náà ló bí àwa àtàwọn indigenous people. Ara àwọn Northern Kingdom tí wọ́n kó lẹ́rú, tó yẹ kí wọ́n lọ establish orílẹ̀-èdè míì sí America, South America. Àwọn ní Esau ló lọ kógun bá, ló pa wọ́n pakúpa, ó gbalẹ̀ wọn, ó wá lọ fi wọ́n sí reservation. The same thing, Australia, àwọn èèyàn wa náà ni wọ́n. Àwọn náà ní Esau lọ bá, ó pa wọ́n pakúpa, ó gbalẹ̀ wọn, ó fi wọ́n sí reservation. The same thing, Canada, àwọn èèyàn wa náà ni wọ́n. Bàbá kan náà ló bí wa, Jacob ló bí wa. Ẹ̀yà 12 ni wá, ẹ̀yà 12 ni wá. So àwọn ẹ̀yà yẹn gbà tó dé nígbà King Rehoboam, orílẹ̀-èdè Israel pín sí méjì, Northern Kingdom àti Southern Kingdom. Àwọn Assyrians wọ́n kó àwọn Northern Kingdom lẹ́rú. So nígbà tí wọ́n free àwọn Northern Kingdom, àwọn Northern Kingdom wá lọ establish South America àti South America. Ìgbà yẹn ni wọ́n create South America àti America àti South America. Àwa ní ìsìn, àwa Southern Kingdom, àwa create another establishment, another empire sí West Africa, West Africa, our northern, our Southern Kingdom. So Esau mọ gbogbo kínní, ó mọ history, ó mọ ìtàn. Kí ni Esau máa ń ṣe? Esau máa ń wá gbogbo ibi tá a bá wà lórílẹ̀‐èdè ayé. Ó máa rán àwọn spy wípé àwọn ọmọ Jacob yìí, níbo ni wọ́n farapamọ́ sí, níbo ni wọ́n wà? Tó bá ti get ibi tá a wà, ó máa ṣe kí ni? Ó máa wá, ó máa kó ogun wá, á kó wa lẹ́rú, á pa wá nípakúpa, á dominate economy, ó máa colonize yín. Orílẹ̀-èdè méjì bẹ́ẹ̀ ṣe máa mọ àwọn orílẹ̀-èdè tó wà lórílẹ̀-èdè ayé ni. Orílẹ̀-èdè méjì tá à ń sọ yìí nìsín, àwọn náà ló ń play the most important role lórílẹ̀-èdè ayé. Àwọn ní àwọn Arab wa kó lẹ́rú, àwọn náà ni àwọn òyìnbó náà wá kó lẹ́rú. Ṣé o pé èṣù ní ìsìn ó ń lo àwọn ìran kan láti máa bá ọmọ Ọlọ́run jà? Àwọn ìran èṣù, ìdí tí wọ́n ṣe ń pè wọ́n ní beast, tí wọ́n fi ń pè àwọn orílẹ̀-èdè yẹn ní beast, ni pé ẹ̀mí tó lo èṣù, ẹ̀mí serpent tó tan Ádámù àti Éfà jẹ nínú ọgbà ìdẹ̀ra, òun náà ló ń lo gbogbo àwọn orílẹ̀-èdè yẹn tí wọ́n fi ń ṣe kíni. Gbogbo ibikíbi tá a bá wà, wọ́n máa wá wa rí, wọ́n máa kó wa lẹ́rú, wọ́n máa pa wá nípakúpa, ṣe gbogbo ìtàn lè ṣe, wọ́n máa ṣe sí wa. Àwọn orílẹ̀-èdè Ísọ̀ ní ìsìn, nítorí pé Ísọ̀ ní ìsìn, bàbá wa Isaac kò fún ní ìbùkún, kò rí ìbùkún gbà. Ísọ̀ dẹ̀ ní Ísọ̀ tún sọ pé Jacob fi èrú ó fi gba ìbùkún lọ́wọ́ òun, ṣùgbọ́n Jacob ò fi èrú gba ìbùkún. Bí wọn ni Ọlọ́run ti sọ pé fún màmá wa Rebecca, ọwọ́ sórí ọmọ àbí kẹ́yìn Kẹ́hìndé gba ẹ̀gbọ́n yẹn, òun ní gangan ní àyànfẹ́, òun gangan ni ó máa lágbára jù. So nígbà tí Isaac máa bless ní ìsìn, blessing ní ayé ó lọ sórí Jacob. Ibẹ̀ ni Ísọ̀ tí ẹ̀mí èṣù, ẹ̀mí òkùnkùn lò, ó sọ pé òun máa pa ìran Jacob. Ẹ̀ ọ́ pé òun máa pa Jacob run àti ìran ẹ̀. Láti ìgbà yẹn di sìn, iṣẹ́ tí Ísọ̀ ń ṣe nìyẹn. Láti ìgbà tí bàbá wa Isaac àti Rebecca ti fayé sílẹ̀, iṣẹ́ ẹyọ kan ní ìran Ísọ̀ ń ṣe, ìran òyìnbó. Òun ni pé kó pa wá ibikíbi tá a bá wà, kó wá wa rí. A máa rí pé níbìkan nínú ìwé mímọ́, Ọlọ́run sọ fún Sọ́ọ̀lù pé kó lọ pa àwọn ìran Amalek, kó lọ pa wọ́n run. Kí ló dé tí Ọlọ́run fi sọ pé kí Sọ́ọ̀lù kó lọ pa àwọn Amalek run? Nítorí pé Amalek jẹ́ ọmọ Ísọ̀, Ara àwọn gbòógì ọmọ ẹ̀ gangan tó yẹ pé òun tiẹ̀ ibikíbi tá a bá wò máa wá wa débẹ̀. Òun la Amalek. Ìdí rèé tọ́lọ́run fi sọ pé kí Ọlọ́run pa tó ń pèrè ní ọmọ ìlérí. Ìdí èyí tọ́lọ́run fi sọ fún Moses, Ọlọ́run sọ fún Moses pé kó sọ fún ẹ̀hún Joshua ipe kó kọ sínú ìwé ìtàn ipe títí ayérayé ló máa fi bá Amaleki sọ̀rọ̀, ló máa fi bá Amaleki jà, tó yẹ kó máa pa ìran Amalek, ó máa parun pátápátá kúrò lórílẹ̀‐èdè ayé. Orílẹ̀‐èdè méjì, Esau àti Jacob. Àwa èèyàn, àwa tí àwa West Africa, South Africa, East Africa àtàwọn tó wọ́n kó lẹ́rú, àwa ni ìran ìlérí, ìran àyànfẹ́. Àwọn ìran kejì tí ń ṣe ìran ti èṣù, tí wọ́n mọ̀ sọ pé èṣù máa gé wa jẹ lẹ́sẹ̀, ṣùgbọ́n nígbẹ̀yìn ayé Ọlọ́run kò máa gba ìjọba, ó máa gbélé wa lọ́wọ́. Àwọn ni ìran Esau tí ń ṣe ìran òyìnbó. Esau nígbà tó débì kan, ó parapọ̀ mọ́ ìran Árábù, ìran Ishmaeli. Àwọn méjèèjì náà ló wá ṣe kínni, wọ́n gbé ẹ̀sìn wá, Roman Catholic àti Mùsùlùmí, láti ṣe kínni, láti deceive wa, láti kó wa lẹ́rú. Roman Catholic, ẹ máa rí orúkọ tí wọ́n fi pè é, Roman Catholic. Àwọn Roman Empire ló pa Jésù Kristi tí ń ṣe èèyàn dúdú, tí ń ṣe ọmọ Yorùbá, ó wá láti ẹ̀yà Judah. Ẹ máa rí pé Roman Empire ló pa Jésù. Iṣẹ́ tí wọ́n ń ṣe nìyẹn, nítorí pé wọ́n rí Jésù gẹ́gẹ́ bí èèyàn tó fẹ́ gba ìjọba ayé, ó fẹ́ gba ìjọba lọ́wọ́ àwọn. Ìdí rẹ̀ tí wọ́n ṣe pa Jésù Kristi. Kí ni Jésù ń jà fún? Jésù ń jà fún ìgbàlà àti ìtúsílẹ̀ àwa tí gbogbo àwọn orílẹ̀-èdè àjòjì tí wọ́n kó lẹ́rú, àwa tí wọ́n gbé ogun tì. Nǹkan tí Jésù ń jà fún nìyẹn. Ìdí tí wọ́n fi pa Jésù Kristi gangan nìyẹn. Ẹ máa rí, ta ló pa Jésù? Pontius Pilate. Ẹ gbọ́, Roman name nìyẹn, Pontius Pilate. Àwọn Roman Empire ní ìsìn lọ́jọ́ tòní, àwọn náà ni wọ́n pè ní European, tó yẹ pé wọ́n tún wá wa rí again. Ó dégbà kan, a sá kúrò ní orílẹ̀-èdè Israeli nígbà tí àwọn Roman Empire wọ́n wá invade wa ní 70 AD, 70 AD, almost 40 years tí Jésù ti kú. Àwọn Roman Empire wá invade wa. Sógbà tí wọ́n invade wa yẹn, àwọn èèyàn wa tó kù lórílẹ̀-èdè ilẹ̀ ìlérí, gbogbo wọn migrate kúrò, nítorí pé kí olùgbàlà Jésù Kristi kó tó fayé sílẹ̀, ó ti kìlọ̀ fáwọn bàbá bàbá wa tó wà ní orílẹ̀-èdè Israeli máa ń pé, "When you see Jerusalem compassed with army, let every one of you flee away."
Wọ́n pé ẹ sá kúrò lórílẹ̀‐èdè Israeli, ẹ má padà síbẹ̀ dìgbà second time tó máa fi padà wá. Ọgbọ́n, when you see Jerusalem compassed with army, àwọn army wo nìyẹn? Àwọn Roman army tó wá ní 70 AD. Àwọn náà ni ìran Esau, àwọn ni Roman Empire, àwọn ni Europeans lọ́jọ́ tòní. Nígbà tí àwọn Roman Empire wá invade wa, ìgbà yẹn làwọn bàbá wa tó kù lórílẹ̀‐èdè Israeli, wọ́n migrate wá sí West Africa àti other part of the world. Ní later, àwọn ìran yìí tún wádìí pé ibo ni àwọn ẹrú yẹn farapamọ́ sí, nítorí gbogbo ibi tá a wà náà máa ń wá. Ọmọ èṣù ó ń ṣe kí ni? Ó ń wọ́ ọmọ Ọlọ́run. Ọmọ èṣù ó ń wọ́ ọmọ Ọlọ́run. Báwo lẹ ṣe máa mọ ọmọ èṣù? Báwo lẹ ṣe máa mọ Ọlọ́run? Ṣé ẹni tó ń tẹ̀jẹ̀ sílẹ̀ ni àbí ẹni tí ó tẹ̀jẹ̀ sílẹ̀? Ìyẹn lásán, tá a bá lè dáhùn ìbéèrè yẹn, a ti mọ ẹni tó jẹ́ ọmọ èṣù, ẹni tó jẹ́ ọmọ Ọlọ́run. Ìdí rẹ̀ tí tọ́lọ́run fi sọ wípé ìwọ tó pààyàn nípa idà, nípa idà wọn máa fi pẹ́. Ìwọ tó kóyàn lẹ́rú, wọ́n máa kó ọ náà lẹ́rú. Book of Revelation chapter 13. Ọlọ́run sọ pé nígbà tó ń bá gba ìjọba ayé fún wa ní ìsìn, àwa náà máa, àwọn náà wọ́n máa ṣe kí ni? Wọ́n máa di ẹrú fún wa. So nǹkan tó ń lọ lórí ìdí ayé tí gbogbo ayé ń dàrú nísìn is for one purpose: ìdájọ́ àwọn orílẹ̀-èdè tó kó àwọn ọmọ Ọlọ́run lẹ́rú, nítorí pé àsìkò ti tó fún àwọn ọmọ Ọlọ́run láti gba ìjọba. Bá a ṣe wà ní ìsìn, ìjọba ti di tiwa already, ìjọba ayé ti di tiwa. Ṣé ní gbogbo àwọn orílẹ̀-èdè tó ń kóra wọn jọ yẹn, tó ń prepare fún ogun, ìdájọ́ àwọn orílẹ̀-èdè tó kó àwọn ọmọ Ọlọ́run lẹ́rú, nǹkan tí ogun yẹn wà fún gangan nìyẹn. Orílẹ̀-èdè méjì ní ìsìn, àwa tá ní ìsìn, gẹ́gẹ́ bí mo ṣe sọ ní ìsìn, kò yẹ kó confuse wa mọ́ ẹni tó jẹ́ ọmọ ìlérí àti ẹni tó jẹ́ ọmọ èṣù. Ọmọ èṣù ló ń tẹ ẹ̀jẹ̀ sílẹ̀, ọmọ èṣù ló ń jalè ilẹ̀ onílẹ̀, ọmọ èṣù ló ń kólé onílé, ọmọ èṣù ló ń ba ẹ̀kan ló ń gbogbo ohun àmúṣọrọ̀ yín, òun ló ń jẹ àǹfààní ẹ̀. Reason tí wọ́n fi pé tọ́lọ̀ fi pé Jésù Kristi ránṣẹ́, olùgbàlà, wípé lọ gba àwọn tirẹ̀ là, lọ tú wọn sílẹ̀ lóko ẹrú. Reason tí Ọlọ́run fi pé Jésù Kristi, tí í ṣe ọmọ Yorùbá tó wá láti ẹ̀yà Judah, kí àwọn nígbà táwọn Portuguese àtàwọn British, French, nígbà tí wọ́n sọ̀kalẹ̀ sí orílẹ̀-èdè Áfíríkà, Judah, land of Judah, wọ́n ń pe gbogbo West Africa land of Judah. Later, nígbà tí wọ́n fẹ́ dáhùn gbogbo orú mọ́ wa lójú, wọ́n pe àwọn kan bíi Samuel Ajayi Crowther, tó yẹ pé ó change orúkọ Judah sí Yorùbá. Yehuda is the original kínní. Yehuda, ó change Yehuda, Judah yẹn sí orúkọ tó sọ di Yorùbá. Nǹkan tí wọ́n fi ń confuse èèyàn tó yẹ pé ẹni mọ ọmọ ẹni tí ẹ jẹ́ mọ́ nìyẹn, nítorí pé ó wà ní Book of Psalm 83, bí wọ́n ṣe parapọ̀, àwọn Arab, àwọn òyìnbó, àwọn Chinese, gbogbo wọn tó sọ pé ẹ jẹ́ ká jẹ́ kí wọ́n gbàgbé ọmọ ẹni tí wọ́n jẹ́, kí wọ́n má mọ̀ pé àwọn ni ọmọ ìlérí mọ́. Wọ́n pé, "Come, let us cut them off from being a nation, that the name of àwọn ọmọ àyànfẹ́ kò ní wọn ní mọ̀mọ́." Mi ì fẹ́ dárúkọ orílẹ̀-èdè yẹn nítorí pé nǹkan tí wọ́n ṣe ní ìsìn ni pé ẹ̀rù ń bà wọ́n, torí pé wọ́n mọ̀ pé àwọn yìí ṣe ọmọ ìlérí. So tẹ́ bá dárúkọ orúkọ yẹn nínú ètò, automatically kọ̀ǹpútà wọn ti program ẹ̀, ó máa trigger, tó pé ẹ̀rù ń bà wọ́n. Wọ́n mọ̀ pé òótọ́ ti jáde, wọ́n dẹ̀ fẹ́ kí òótọ́ yẹn kó jáde tán. So ẹni tó bá ti ń sọ pé, ah, àwọn ọmọ ìlérí ibi ìbáyìí wọ́n wà, wọn ò fẹ́ kéèyàn sọ. So Orílẹ̀-èdè méjì, àwa West Africa, South Africa, East Africa, àwọn tó ń kó lẹ́rú tó wà lamẹ́ríkà, tó wà ní Cuba, tó wà ní Caribbean Islands, àwọn indigenous people America àti gbogbo South America, àwa ni ọmọ Jacob. Ẹ máa rí pé the same thing tí wọ́n ṣe sí àwọn ti South America, the same thing náà wọ́n ṣe fáwọn táwa ní West Africa, South Africa, East Africa. Àwa ni ọmọ Jacob, ìran Ọlọ́run, ìjọba Ọlọ́run tọ́nà sọ pé ó máa gba ìjọba ayé, ó máa gbà á, ó máa gbé fún wa. Gbogbo ìran yòókù, gbogbo ìran tó kù, gbogbo wọn ló kó wa lẹ́rú. Gbogbo àwọn ìran tó kù tó wà láyé, most of them ló kó wa lẹ́rú. Arab kó wa lẹ́rú, òyìnbó kó wa lẹ́rú, Chinese kó wa lẹ́rú, Japanese kó wa lẹ́rú, àwọn Palestinian kó wa lẹ́rú, àwọn Gaza kó wa lẹ́rú. Gbogbo wọn pátápátá wọn jọ parapọ̀ ṣiṣẹ́ yẹn ni. So eléyìí ni orílẹ̀-èdè méjì. Àwọn ọmọ Yorùbá ní ẹ̀yà Júdà, ẹ̀yà ládéládé. Iṣẹ́ wà fún wa láti ṣe. Iṣẹ́ wà fún wa láti ṣe. Iṣẹ́ yẹn ni pé number one, a gbọ́dọ̀ establish orílẹ̀-èdè tiwa. Number two ni pé nísìn a gbọ́dọ̀ jí gbogbo àwọn ẹ̀yà yòókù dìde, nítorí pé iṣẹ́ tí Jésù pè wá fún nìyẹn. Ẹ lọ ké ìrere pé ìjọba tí ìjọba Ọlọ́run ó kù sí dẹ̀dẹ̀. Kí ọba òkè kó bùkún fún wa. Àmín lórúkọ Kristi. Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mọ́, bí ó ti wà láti àtètèkọ́ṣe, ó ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah Jésù Kristi olè máa ìkẹ́ mímọ́ jùlọ. Adúpẹ́ ọ̀rọ̀ rẹ̀, adúpẹ́ oore gbogbo. Jọ̀wọ́ tẹ́ ọgbọ́pẹ́ gbá yìí mi bí ọpẹ́ bí ọpẹ́ kó má tán nígbèésí ayé wa. Adúpẹ́ ipò ó ti fi wá jọba, ó ti fi wá jọba lórí èdè ayé. Ṣe aṣíwájú, má fi wálẹ̀ ní ìgbà kan. Gbogbo àwọn tó gbọ́ ètò náà, yà wọ́n sí mọ́, kó bùkún fún wọn. Ní orúkọ Kristi mo tọrọ mo orí ọ̀fẹ́ tí Bàbá, tí Ọmọ, tí Ọlọ́run àṣẹ Olúwa kó balẹ̀ tí mo tọrọ. Àmín lórúkọ Kristi. Hallelujah, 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 hallelujah. Ó dàbọ̀.